Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, onímọ̀jẹ̀mú, ẹ bá wa sọ̀rọ̀. Bíbí láti tìkọ́ ti sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run, ẹ̀ tún wá sọ̀rọ̀ rẹ jáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre jẹ́ tiwa, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni a bẹ̀rẹ̀ àkòrí gbòòrò tí a pè ní "Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́". Ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn náà ni àkòrí ọ̀hún gbé wa wọnú àkòrí mìíràn tí a pè ní "Ìdádúró èsì àdúrà Dáníẹ́lì", apá kìíní àti apá kejì. Ní ọ̀sẹ̀ yìí, ní tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni mo pe àkòrí rẹ̀ ní "Àjíǹde, ìrètí ológo fún àwọn aṣẹ́gun", Resurrection, the glorious hope for the overcomers. Àjíǹde, ó jẹ́ ìrètí ògo fún àwọn aṣẹ́gun. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọ̀sẹ̀ tí ó kọjá náà ní ọdún àjíǹde Jésù Kristi Olúwa wa fún ọdún 2023. A sì lórí ọ̀fẹ́ láti gbé àkòrí ọ̀hún yẹ̀wò púpọ̀, torí wípé àkòrí ìdádúró èsì àdúrà Dáníẹ́lì, ẹ̀kọ́ tá à ń bá bọ̀ náà ni a gbé wọnú ọdún àjíǹde lọ́sẹ̀ tó kọjá. Lónìí tí ẹ̀mí Ọlọ́run fi fẹ́ yé wa, òun náà ni ó wà nínú ìwé Jóòbù orí 19 ẹsẹ̀ 25, Job 19:25. Ó ní, "Àti èmi, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀. For I know that my Redeemer liveth, and that he shall stand at the latter day upon the earth." Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Àní mo mọ̀ tó dá mi lójú pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Jóòbù ni ẹni tí ó ń sọ̀rọ̀ ní àyín pé èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè. Ṣé gbàgbé àkòrí tí mo ní àṣìṣe lé lórí? Òun náà ni mo pè ní "Àjínde, ìrètí ológo fún àwọn aṣẹ́gun". Bí a ò bá lórí ọ̀fẹ́ láti parí ẹ̀ lónìí, ẹ̀ á tẹ̀ wájú lọ́sẹ̀ tó ń bọ̀. Bí Ọlọ́run bá sì fún wa ṣe lónìí ní pápápá, ẹ̀hún ò ní fẹ́ gbà lákòókò torí àròjọ mùsùlùkùn. Àjíǹde jẹ́ ìrètí ológo fún àwọn aṣẹ́gun, torí wípé àjíǹde ṣe pàtàkì. Àjíǹde, kí Jóòbù ò tó sọ̀rọ̀ ní àyín, Jóòbù nínú ìlàkọjá tiẹ̀, nínú ìdojúkọ tiẹ̀, nínú ìpọ́njú, nínú wàhálà, nínú ìdánwò, nínú ìyíríwò, torí ọ̀rọ̀ Jóòbù ti tún kọjá àdánwò, ó ti tún bọ́ sínú ìyíríwò. Mo wí fún yín pé ìdánwò kìí pẹ́, ìyíríwò á máa pẹ́. Àyànfẹ́, àti ìdánwò àti ìyíríwò ló dojúkọ Jóòbù. Nínú ìlàkọjá àwọn nǹkan méjèèjì wọ̀nyí, nínú rẹ̀ náà ni Jóòbù ti ń sọ̀rọ̀ akíkanjú ìgbàgbọ́. Nínú rẹ̀ náà ni Jóòbù ti ń sọ̀rọ̀ ìgbàgbọ́, torí Jóòbù jẹ́ ẹni tó mọ Ọlọ́run. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè lọ́wọ́ ẹni tó lórí ọ̀fẹ́ láti máa wò mí tàbí gbọ́ mi lákòókò yìí, ó ní wípé, ǹjẹ́ o tiẹ̀ mọ Ọlọ́run? Torí wípé nínú ìsọ̀rọ̀ rẹ, nínú ìwòye rẹ, nínú ìṣesí rẹ náà la fi mọ̀ ọ́. Irú ọ̀rọ̀ tí ó máa tẹnu rẹ jáde, ó ń ṣàfihàn bóyá ìwọ gan tiẹ̀ ti ṣe alábàápàdé Ọlọ́run. Nínú ìwàsí rẹ, nínú ìṣesí rẹ, yóò máa ṣàfihàn bóyá ìwọ náà tiẹ̀ wà lára àwọn tí a gbàlà, bóyá ìwọ náà wà lára àwọn tó ti lóore ọ̀fẹ́, tẹ́jú oore ọ̀fẹ́ ìgbàlà Ọlọ́run. Torí oore ọ̀fẹ́ ìgbàlà Ọlọ́run nínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú Jésù Kristi Olúwa wa ló wà. Ẹsẹ̀ ọ̀rọ̀ ọ̀hún, Job 19:25, wípé, "Àti èmi, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀." Jóòbù sọ̀rọ̀ ìgbàgbọ́, sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akọni ìgbàgbọ́. Ó ń sọ̀rọ̀ láti túra rẹ̀ nínú, ó ń sọ̀rọ̀ ohun tó yẹ dájú dájú. Bẹ́ẹ̀ ló sì ń sọ àsọtẹ́lẹ̀ ọjọ́ iwájú pé ní ìgbà ìkẹyìn. Ó ń sọ̀rọ̀ nípa àjíǹde Jésù Olùgbàlà. Jóòbù wà lára àwọn tí ó fi àjíǹde tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n jẹ́ á mọ̀ wípé àjíǹde tòótọ́ ń bẹ. Àyànfẹ́, bẹ̀rẹ̀ láti orí Énọ́ọ̀kù, wòlíì Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹni tó bọ́ Ọlọ́run rìn tí ó sì sí mọ́, ẹni tí Ọlọ́run ṣí nípò padà nítorí pé ó wu Ọlọ́run.
Bẹ̀rẹ̀ látòrí àwọn wọn ni wá títí títí dórí Jésù Olúwa wa, kó tó di wípé ó wá dọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn Jésù gan nínú àwọn àpọ́stélì ni a ti rí oríṣiríṣi ìfìdímúlẹ̀ ẹni tí à ń pè ní àjíǹde. Àyànfẹ́, eléyìí ni ó sì fún àwọn aṣẹ́gun ní ìrètí ológo. Eléyìí ni ò jẹ́ kí ìrètí wa ó já sí asán. Eléyìí náà ni ó fi á lọ́kàn balẹ̀ wípé bí kú bá tilẹ̀ pojú wa dé lọ́jọ́ tá a bá sùn tá a sinmi láyà olùgbàlà, pé ọjọ́ ń bọ̀ tá a jí wa dìde. Irú ikú èyíkéyìí tó lè wù kí ẹ̀dá ó kú, àtàwọn tí omi gbé lọ, àtàwọn tán àrókù ẹ̀, àti àwọn tí ẹranko búburú bá tilẹ̀ wù kó pajẹ, àti ẹni tí iná pa, irú ikú èyíkéyìí, whatsoever the form of death tó lè wù kó jẹ́, àjíǹde wà fún àwọn tí ó wà nínú Kristi Jésù. Ìwọ sáà rí dájú pé o ní Jésù lólúwa àtolùgbàlà. Ìwọ fi ikú lẹ̀, Jésù ni kò rọ̀ mọ́, Jésù ni kò dìrọ̀ mọ́, Jésù ni kí ìwọ ó ní lójúlówó. Gbé ìgbé ayé rẹ kó sì wú Jésù Olùgbàlà. Èyí tó kù, yọ̀ǹda fún olùgbàlà, jẹ́ ó ṣiṣẹ́ àṣepé rẹ̀. Àjíǹde ń bẹ. Tá sì ní àjíǹde yìí? Mo wí fún yín pé Jésù Olúwa ni. Jésù Olúwa náà ni Jóòbù ń sọ̀rọ̀ nípa rẹ̀ pé èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti pé bí ẹnikẹ́ni yóò dìde sókè lórí erùpẹ̀ bí a tilẹ̀ sí. Àyànfẹ́, àtẹnitá sìnkú ẹ̀, àtẹnitá àrókù ẹ̀ sin, á jí wọn ní ìkẹyìn ọjọ́. They will all rise inasmuch they have life in them. Torí ìyè Kristi, ìyè àìnípẹ̀kun ni. A ó jí àwọn tí wọ́n ti sùn, àwọn tí wọ́n ti kú, àwọn tá a ti sìnkú wọn, àwọn tá a rókú ẹ̀ sin, àwọn yẹn, àwọn tó kù tí omi gbé lọ, àwọn irú ikú èyíkéyìí mo ti sọ lẹ́ẹ̀kan tó lè wù ó jẹ́, ní ìkẹyìn ọjọ́ á jí wọn. Àyànfẹ́, oríṣi àjíǹde méjì ló wà. Nígbà bá dé, àmọ́ fẹnu bọ̀, ṣùgbọ́n mo ń bá yín sọ̀rọ̀ lórí àkòrí tí mo pè ní àjíǹde, ìrètí ológo fún àwọn aṣẹ́gun. Àjíǹde, ìrètí ògo fún àwọn aṣẹ́gun. Ta ni ẹ sì ní àjíǹde yìí? Jésù Olúwa ni. Nínú ìwé ìrere Jòhánù orí 11, ẹ jẹ́ á wo ìwé ìrere Jòhánù, John chapter 11, ìwé ìrere Jòhánù orí 11, kí á wo ẹsẹ̀ 25 rẹ̀, John 11:25. Ó ní Jésù wí fún wọn pé, èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. That's another thing I want you to consider. This is very, very important for you. Mo wí fún yín wípé resurrection, the glorious hope for the overcomers, àjíǹde, ìrètí ológo fún àwọn aṣẹ́gun. Ohun kan tí ẹ sì gbà mú tẹ́ ẹ dì mú leléyìí o, ẹni tí ń fúnni ní àjíǹde, ta ni tiẹ̀ ní ẹni tí ó tiẹ̀ jí ọ dìde bó bá kú gan? Ta ni ó tiẹ̀ jí àwọn tí wọ́n ti sùn, àwọn tí wọ́n ti kú lánàá, àwọn tí wọ́n ti kú bí ẹgbẹ̀rún ọdún kan sẹ́yìn, àwọn tí wọ́n ti kú lẹ́gbẹ̀rún ọdún 2 ó lé sẹ́yìn, àwọn tí wọ́n tiẹ̀ ti kú gan ká tó bí Jésù Olúwa wa? Ìrètí wo ló wà fún wọn gan? Àwọn tí wọ́n ti dòkú lọ́jọ́ pípẹ́, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kú lánàá, àwọn tí ó kú lónìí àti àwọn tí ó kú lọ́la, irú ìrètí wo gan ni wọ́n ní? Kí tiẹ̀ ní ó fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọ́n ó jíǹde? Tá tiẹ̀ ní tí ó jí wọn dìde? Kí tiẹ̀ ní jẹ́ àjíǹde yìí? Òun ló wà nínú ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 25. Jésù wí fún un pé èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bó tilẹ̀ kú, yóò yè. Consider two things here: I am the resurrection and the life. Àyànfẹ́, ṣe àmúlò ohun méjì, sì ṣe àkíyèsí rẹ̀ dáadáa: àjíǹde àti ìyè. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé àjíǹde méjì ló ń bẹ ẹ̀, á sì sọ̀rọ̀ ńgbà bá débẹ̀. Ṣùgbọ́n tó ṣe pàtàkì fún ọ ni wípé lẹ́yìn tó bá jíǹde, rí dájú pé o ní ìyè, àyànfẹ́, torí pé lọ́wọ́ Jésù, nínú rẹ̀ ni méjèèjì wà, àtàjíǹde àti ìyè. Jésù Olúwa ní ń jẹ́ bẹ́ẹ̀. A sì rí eléyìí nínú ibi tí a kà ìbákan náà, níbi ìsìnkú Lásárù. Níbẹ̀ ni Jésù ti sọ ọ̀rọ̀ yìí. Ẹ já wò láti bíi verse 17. Nítorí náà, nígbà tí Jésù dé, ó rí i pé a ti tẹ́ ẹ sínú ibojì nínú ní ìjọ mẹ́rin náà. Lásárù ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ní àyín. Lásárù ọ̀rẹ́ Jésù, ẹni tó ṣàìsàn tó sì kú, wọ́n sì sìnkú ẹ̀ Lẹ́yìn ọjọ́ kẹrin tí a ti sin Lásárù sínú ibojì, nígbà náà ni Jésù wá sí ilé Lásárù, tó sì bá àwọn arábìnrin Lásárù méjèèjì, ìyún Màríà òun Màtá, tí wọ́n sì ń ṣọ̀fọ̀ Lásárù. Wọ́n ń sọkún. Lọ́gán tí wọ́n rí Jésù náà ni ẹkún wọn tún pọ̀ sí i. Ṣé ẹ gbàgbé pé ní ẹsẹ̀ 11 ni Jésù ti wí fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé Lásárù ọ̀rẹ́ wa sùn, ṣùgbọ́n èmi ń lọ kí èmi kí ó lè jí dìde nínú oorun rẹ̀? Ni mo ṣe ń wí fún yín pé ẹni bá ní Jésù lólúwa àtolùgbàlà, irú ikú èyíkéyìí tí ayé lè fi pè é pé wọ́n fi pátàbò kú, mo wí fún yín pé ó sùn ni, wọn kì í kú, torí wípé wọ́n ní ìyè nínú. Ìyè àìnípẹ̀kun kì í kú, wọ́n sùn ni. Nígbò bá di ìkẹyìn ọjọ́, ẹni tó ní ìyè inú wọn yóò wí fún wọn wípé ẹ dìde. Nígbà tí ìpè bá dún láwọ̀ sánmọ̀, tí Jésù Olúwa bá farahàn láwọ̀ sánmọ̀ tó ń tí ìró ohùn áńgẹ́lì, nígbà tí Máíkẹ́lì yóò gbé ìpè lọ́wọ́ àtàwọn ọmọ ogun Kristi lókè ọ̀run, tí Jésù yóò farahàn, bí ìpè bá ti wá dún bó ní àwọn tí wọ́n ní ìyè nínú, yálà wọ́n sì kú wọn ni tàbá ń roku wọn sí ni, irú ikú tó lè wù kó pa wọ́n, irú ìgbé ayé bó ṣe ibi ó wù kó wù tó lè wù kan wà, ó ní iye ọdún tó lè wù kó jẹ́, bóyá bíi 4,000 ọdún sẹ́yìn ni, irú iye ọdún tó lè wù kó jẹ́, torí pé ìyè Kristi ń bẹ nínú wọn. Nígbà tí ìpè bá dún, ìyè àti ń bẹ nínú wọn tí ń ṣe ìyè Kristi yóò sọjí. Àwọn ni yóò kọ́kọ́ jíǹde kúrò nínú erùpẹ̀, àwọn ni yóò kọ́kọ́ jáde kúrò níbi tí wọ́n wà, àwọn ni yóò kọ́kọ́ lọ rèé pàdé Kristi lókè ọ̀run. Mo ṣe wí fún yín lẹ́ẹ̀kan ń pé ìyè ọ̀hún ṣe pàtàkì. Ìyè àwọn tí wọ́n bá ní ìyè nínú ni o kí wọ́n tó tọ́ ikú wò. Ìyè àwọn tí ìyè Kristi bá ń bẹ nínú wọn, àwọn ni yóò jíǹde, àwọn ni wọ́n lórí ọ̀fẹ́ láti dìde kúrò ní ipò òkú, torí wọn kìí ṣe òkú, wọ́n sùn ni. Jésù wípé Lásárù ọ̀rẹ́ wa sùn, èmi ń lọ bẹ́ẹ̀ lọ rèé jí dìde. Àwọn tí wọ́n bá ní Jésù, bí a tilẹ̀ sin wọ́n, wọn ò kú, wọ́n sùn ni. Àyànfẹ́, ní ẹsẹ̀ 17, nítorí náà nígbà tí Jésù dé, ó rí i pé a ti tẹ́ ẹ sínú ibojì ní ìjọ mẹ́rin náà. Ǹjẹ́ Bẹ́tánì súnmọ́ Jerúsálẹ́mù tó fúlọ́ǹgì 15. Ọ̀pọ̀ nínú àwọn Júù sì wá sọ́dọ̀ Màtá àti Màríà láti tù wọ́n nínú nítorí tí arákùnrin wọn. Nítorí náà nígbà tí Màtá gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ pàdé rẹ̀, ṣùgbọ́n Màríà jókòó nínú ilé. Nígbà náà ni Màtá wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn, arákùnrin mi kò bá má kú. Ṣùgbọ́n ní ìsinsìnyí náà mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fi fún ọ. Jésù wí fún pé arákùnrin rẹ yóò jíǹde. Màtá wí fún pé mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde nígbẹ̀yìn ọjọ́. Àyànfẹ́, ṣùgbọ́n Jésù dá lóhùn. Jésù wí fún pé èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bó tilẹ̀ kú, yóò yè. Mọ́mì, ẹni tó bá gba Jésù Olúwa gbọ́, ọjọ́ ń bọ̀ tá a sọ̀rọ̀ nípa Màtá dáadáa ń bí ó bá ṣe pé Màríà ni, kì í ṣe ní tí torí pé Màríà ráyè kẹ́kọ̀ọ́ dáadáa lọ́dọ̀ Jésù, àyè ẹ̀kọ́ ló yọ ọ́ lẹ̀ fún Màtá ní àyín. Ó gbọ́ ó fìrìfìrì torí òun fẹ́ràn iṣẹ́ ẹlẹ́ṣẹ́ ìgbàgbọ́ngbà. Jésù wípé Màtá, Màtá, ìwọ ti lè ṣe àníyàn òun púpọ̀ jù sórí ohun kan la ò gbọ́dọ̀ ṣaláì ní o. Sórí Màríà arábìnrin rẹ tí wọ́n ń kọ̀ǹpléènì pé kò bá ọ dá síṣẹ́ ilé dáadáa yìí, ṣùgbọ́n tí wọ́n ń dúró lẹ́sẹ̀ Jésù láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ohun kan la kò lè ṣaláì mọ́ ni o. Màríà àwọn mà ti yan parere tiẹ̀ náà tẹ́nikẹ́ni ò lè gbà lọ́wọ́ rẹ̀. Àyè kékeré, àyè ńlá ni àyè àkẹ́kọ̀ọ́ ló yọ ọ́ lẹ̀ láàárín Màríà àti Màtá. Nígbà Màtá rí Jésù, ọ̀tọ̀ ni tí ń wí, ó bá ṣe pé Jésù wà ní àyín ni, arákùnrin òun ìbá má ti kú, ṣùgbọ́n mo mọ̀ pé ní ìsìn tó ti dé, ohunkóhun tó bá béèrè lọ́wọ́ rẹ̀, òun gẹ́ ò tí ì rí Jésù, kò tí ì mọ̀ pé àjíǹde àti ìyè ni. Ṣùgbọ́n Màríà ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Jésù, ó sì mẹ́ni tí Jésù ń ṣe. Jésù ṣẹ̀ṣẹ̀ wá introduce ara rẹ̀ fún Màtá, ó introduce ara rẹ̀ sí ìwọ tó ò tí ì gbọ́ nípa Jésù rí, tó lórí ọ̀fẹ́ tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ látẹnu ìránṣẹ́ rẹ̀ ajínrere Benjamin Olúwawà lẹ́yìn mi Akínyẹyẹ. À ń fi hàn ọ́ wípé àjíǹde àti ìyè ń bẹ nítòsí. Ó ní Jésù Olùgbàlà. Púpọ̀ nù yín lẹ̀ kúkú wa, ẹ̀ ń wá ìyè, ẹ̀ ń wá àjíǹde, ẹ̀ sì mọ bí ẹ wá sí, ẹ wá wá títí títí, ẹ wá lọ́nú ẹ̀sìn, ẹ bá ń bẹ́sìn káàkiri. Mo wí fún yín wípé àjíǹde ohun ìyè Kò sí nínú ẹ̀sìn. Yálà bó bá tiẹ̀ jẹ́ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì gan lẹ wá lọ, ẹ̀ǹtẹ̀ wá àjíǹde àti ìyè lọ, ẹ ò lè bá níbẹ̀, torí àjíǹde àti ìyè òun kì í gbé nínú ẹ̀sìn. Àjíǹde àti ìyè nínú ọmọ Ọlọ́run ní ń gbé, nínú Jésù Kristi ló wà. Ẹni tí ó bá gba àjíǹde ohun ìyè, ó nílò láti wọnú Jésù Olúwa lọ, ó nílò láti jẹ́ kí Jésù ó wọnú rẹ̀ lọ. Nígbà náà lòun náà di àjíǹde ohun ìyè, nígbà náà ni ìyè ń gbé nínú rẹ̀. Bó bá tilẹ̀ kú, bó bá tilẹ̀ jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lẹ̀, yálà bí wọ́n pa á ni tàbá kókó rẹ̀ tó, yálà wọ́n sìnkú rẹ̀ ni tàbá àrókù ẹ̀sìn, nígbà bá di ọjọ́ àjíǹde ìgbẹ̀yìn ọjọ́, òun pẹ̀lú yóò dìde, yóò sì bá Jésù jọba. Jésù wí fún wípé èmi ni àjíǹde àti ìyè, ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, oh my God, ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, whosoever liveth and believe in me shall never die. Believeth thou this? Ìwọ gba èyí gbọ́? Ẹ máa gbọ́, ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè, ẹ máa gbọ́, nígbà tí Jésù sọ pé èmi ni àjíǹde, ẹni tó bá gbà mí gbọ́, bó tilẹ̀ kú, yóò yè. He that believeth in me, though he were dead, yet shall he live. Now, Jésù wá tẹ̀síwájú, ó ní ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè. Ìwọ tó ṣì ń gbọ́ ọ̀rọ̀ Jésù báyìí, ìwọ tó ń gbọ́ mi, ìwọ tó ń wo ètò yìí, ìwọ tó ń gbóhùn mi, Jésù máa sọ ọ̀rọ̀ kan tó lágbádá ń bí tí ó wúlò fún ọ púpọ̀ púpọ̀, tó jẹ́ wípé ìwọ gan la rán ọ̀rọ̀ sí, ìwọ gan ni ọ̀rọ̀ ń wá ń bá wí báyìí, ìwọ gan ni ọ̀rọ̀ ń wá kiri o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wá Jésù kiri nínú ìwé ìrere Mátíù orí 28 àti ìwé ìrere Lúùkù orí 24, níbi ni wọ́n sọ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní wá jẹ́. Áńgẹ́lì yẹn ń béèrè lọ́wọ́ wọn pé ta lẹ̀yin ń wá, kí lẹ̀ ń wá kiri? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń wá Jésù kiri. Nínú ẹ̀yin tẹ́ ń wá kiri yẹn, nínú ẹ̀yin tẹ́ ń wá ìyè, ẹ mọ̀ pé nínú Jésù ló wà. Ẹ ti wá lọ sínú ẹ̀sìn, ẹ ti ń wá káàkiri, ṣùgbọ́n lónìí Jésù ṣetán láti fi ara rẹ̀ hàn yín. Ìbéèrè tó ń bi yín leléyìí o, ọ̀rọ̀ tó sì ń sọ jáde fún yín leléyìí o, ọ̀rọ̀ tó rán jáde leléyìí o. Ó ní ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè, And whosoever liveth, ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè, regardless of your title, your status, nǹkan tó lè kó ṣe, irrespective of all of this, your status, your title, your life or your background, èyíkéyìí tó kò ní í ṣe, gbogbo ẹni tí ń bẹ láàyè, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, gbogbo ẹnikẹ́ni tí ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. We have different types of death. Ẹ rí i pé ní àyìn ló sọ fún yín pé kì yóò kú láéláé, shall never die. Bó bá tilẹ̀ kú, temporary ni. Bó bá tilẹ̀ kú, bí wọ́n tilẹ̀ sìnkú ẹ̀, wọ́n tilẹ̀ ṣe ibojì fún fúngbà díẹ̀ ni. Lẹ́yìn ìgbà tí ìpè bá dún, yóò jíǹde. Shall never die. You can you see that word, never? Kì yóò kú láéláé. Bó bá tilẹ̀ kú, ó sùn fún sáà kan ni, ó sùn fúngbà díẹ̀ ni. Ṣùgbọ́n kó tó wá lè ní orí ọ̀fẹ́ kí ìwọ náà tó lè sọ wípé ó wà lára àwọn tí ó jíǹde ní ìkẹyìn ọjọ́ tó sì ní ìyè nínú, òun nílò ìyè ọ̀hún ní ìsinsìnyí. Gbogbo ẹni tí ń bẹ láàyè, rí wípé o tọ́ ìyè wò kó tó di wípé ikú pojú rẹ dé. Bí Jésù kò bá jíǹde, á jẹ́ pé asán ni ìgbàgbọ́ wa. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run nítorí pé Jésù Olúwa jíǹde. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kìíní orí 15, First Corinthians chapter 15, káwo láti bí ẹsẹ̀ 16, káwo láti bí ẹsẹ̀ 14. Ẹ jẹ́ á wò láti bí ẹsẹ̀ 14. First Corinthians chapter 15 from verse 14. Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Pẹ̀lúpẹ̀lú a mú wa ní ẹlẹ́rìí èké fún Ọlọ́run, nítorí tí àwa jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí òun kò jí dìde, bí ó bá sì ṣe pé àwọn òkú kò jíǹde. Nítorí pé bí a kò bá jí àwọn òkú dìde, ǹjẹ́ a kò sì jí Kristi dìde? Bí a kò bá sì jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín, ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀. Ǹjẹ́ àwọn pẹ̀lú tí ó sùn nínú Kristi ṣègbé? Bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ǹjẹ́ ní ìsinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì dàbí àkọ́bí nínú àwọn tí ó sùn. Nítorí ìgbà tí ó ṣe pé nípa ènìyàn ní ikú ti wá, nípa ènìyàn ní àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú. Nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù, bẹ́ẹ̀ ni a ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi. Tó bá jẹ́ wípé Jésù ò jíǹde ni, ìbá ṣe pé Jésù ò jíǹde, á jẹ́ pé gbogbo ohun tí mò ń wí fún yín o kò nítumọ̀. Á jẹ́ wípé ìgbàgbọ́ wa ó jẹ́ pé asán ni. Á jẹ́ wípé kò tiẹ̀ sọ́run gan. Á jẹ́ wípé ikú ni ìbá jẹ́ òpin ohun gbogbo. Ṣùgbọ́n torí pé Kristi jíǹde, ìrètí ń bẹ fún ọ, Ìrètí ń bẹ fẹ́mi náà wípé àwa náà ó jíǹde ní ìkẹyìn ọjọ́. Ìrètí ń bẹ fún igi tí a ké lórí, ìrètí ń bẹ fún igi tí a ké lulẹ̀. Bí ó bá tún gbóòórùn omi, bí gbòǹgbò rẹ̀ bá tún lè gbóòórùn omi, yóò tún sọ, yóò mà tún rúwé, igi òun yóò mà tún padà wù jáde. Èyí náà pẹ̀lú ó mà tún rí wípé eléyìí ti tún di alààyè igi, eléyìí náà ó ti tún tọ́ àjíǹde wò, torí wípé Kristi jíǹde. Ìrètí ń bẹ fún ìwọ náà, ìrètí ń bẹ fẹ́mi náà wípé àwa náà yóò jíǹde ní ìkẹyìn ọjọ́. Ẹ gbàgbé àkòrí tí àjọ ń sọ̀rọ̀ lé lórí, òun ni wípé àjíǹde òun ni ìrètí ológo fún àwọn àṣẹgun. Àjíǹde Jésù Olùgbàlà lélẹ́yìí tí inú wa dùn tá a ṣe àjọyọ̀ rẹ̀, tí a commemorate ẹ̀ ní last week yẹn, pé Ọlọ́run máa ṣe o, pé Ọlọ́run máa gbé àrántí àjíǹde Jésù Olùgbàlà, òun ni ó fún àwa náà ní ìrètí ológo fún àwọn aṣẹ́gun ni, fún iye àwọn tí ó gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Àwọn ìgbé ayé àti àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí Jésù ní gbogbo ìgbà tí Jésù jìyà, tó kú, tó sì jíǹde, ó wà fún ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. Àyànfẹ́, Jésù títí dé ojú ikú, àjíǹde àti ìgbàsókè rẹ̀ jẹ́ ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu àwọn wòlíì rẹ̀. Ẹ jẹ́ kí a wo torí àkókò wa, ẹ jẹ́ kí a wo ìwé ìrere Matthew, ìkan nínú ọ̀rọ̀ méje tí Jésù sọ lórí igi àgbélébùú. Let's go to the book of Matthew chapter 27 verse 46. Níwọ̀n wákàtí kẹsàn-án ni Jésù kígbe ní ohùn rárá wípé, "Eli Eli lama sabachthani?" Èyí ni Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Àyànfẹ́, púpọ̀ àwọn ènìyàn ní ọ̀rọ̀ àárín òye. Àwọn kan tilẹ̀ fi ń ṣẹ̀fẹ̀, àwọn kan tilẹ̀ fi ń ṣe, wọ́n tilẹ̀ fi ń rẹ́rìn, àwọn kan tilẹ̀ ń sọ wípé ó dàbí pé Ọlọ́run kọ̀ ọ́ lẹ̀ ni. Ó dàbí ẹni wípé tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ lójú ọmọ Ọlọ́run, tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run gbé nínú rẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ pé kò yẹ kó ṣẹ̀ máa kígbe, ó yẹ kó kàrà máa sọ fọ́lọ́run náà ni, torí wípé òye òye wọn ni. Ìyẹn tí Jésù sì ń sọ òye wọn, torí wípé wọn ò sí nínú ìmọ́lẹ̀, torí wípé wọn ò tí ì ṣalábàápàdé Jésù. Ní tá à ń sọ náà nìyẹn, nítorí pé ìyè ò tí ì sí nínú wọn. Ọ̀rọ̀ ń wò wá ní yé wọn nítorí pé ìyè ò sí nínú wọn. Ṣùgbọ́n èyí àwọn tí wọ́n bá ní ìyè nínú ni ọ̀rọ̀ ìyè máa ń yé, torí wípé Jésù Ọlọ́run tìkára rẹ̀ tó wá láwòrán ènìyàn, ìtumọ̀ Jésù ní Ọlọ́run ní àwòrán ènìyàn, Emmanuel, God with us, Olúwa pẹ̀lú wa, Ọlọ́run tí ó wà pẹ̀lú ènìyàn, Ọlọ́run tí ó fi ara hàn bí ènìyàn, Ọlọ́run tí ó ń bá ènìyàn gbé, Ọlọ́run tó wà láàárín wa, tí ó mọ ìrora wa, tó mọ ìdojúkọ wa, tó mọ ìpèníjà wa, tó mọ tí ó ń ṣe wá, ó mọ àìlera wa, ó mọ bí a kù sí, ó mọ ìgbà tébi ń pa wá, ó mọ ìgbà tó tútù mú wa. Ọlọ́run nínú ènìyàn, ìtumọ̀ Jésù gan nìyẹn. Kristi Emmanueli, ẹ rí i pé èdè Emmanueli, Ọlọ́run wà pẹ̀lú wa, God with us, ni pé ó mọ gbogbo ohun tá à ń là kọjá. Gbogbo ohun tí Jésù ṣe, àpẹẹrẹ ìgbé ayé rẹ̀ nínú ènìyàn ni wípé ìrora ènìyàn náà ló gbé wọ̀ láti lè fi hàn pé ó mọ ìrora wa, ó mọ àníyàn wa, ó mọ èrò ọkàn wa, ó mọ ìpòǹgbẹ wa, ó mọ ohun tí à ń dojú kọ gẹ́gẹ́ bí ènìyàn. Jésù ń gbẹnu gbogbo ènìyàn sọ̀rọ̀ lórí igi àgbélébú. Eli Eli lama sabatani. Nígbà tí Sátánì wá sáyé, tó wá sínú ọgbà, níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú rẹ̀ nínú ayé ìran ènìyàn. Ẹ̀yìn tó wá sọ́dọ̀ Éfà, tó sì tẹ́ Éfà jẹ, tó dọ́dọ̀ Ádámù náà, tí Éfà náà sì jẹ́ kí ó dọ́dọ̀ Ádámù, tí Sátánì sì ríṣẹ́ òun ṣe, tí ó gbé àwọn méjèèjì kọlu Ọlọ́run, tí wọ́n ta sí àgẹ̀rẹ̀. Láti ìgbà náà ni èrè ènìyàn ni ó ti ń pòǹgbẹ fún ìyè àìnípẹ̀kun. Láti ìgbà náà ni ìran ènìyàn ni wọ́n ti ń pòǹgbẹ, ni wọ́n ti ń wá Ọlọ́run láti lè rí, tí ó ti dàbí ẹni wípé Ọlọ́run kọ̀ wọ́n sílẹ̀. Ṣé ẹ gbàgbé wípé Ọlọ́run lé wọn jáde kúrò nínú ọgbà, torí wípé wọ́n bá ìbínú Ọlọ́run pàdé? Ọlọ́run sì lé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì. Àtìgbà náà ló ti dàbí ẹni wípé Ọlọ́run jìnnà sí ènìyàn.
Mo bá yín sọ̀rọ̀ lórí àkòrí kan tí wọ́n sọ fún yín pé, "Is God far from us?" Ìyẹn Ọlọ́run tirẹ̀ jìnnà sí wa bí? Tí Paul Apostoli sì ṣe àlàyé púpọ̀ nípa rẹ̀. Òun ni ló ti dàbí ẹni wípé Ọlọ́run ti jìnnà sí ìran ènìyàn. Kò sì rí bẹ́ẹ̀. Èròǹgbà yìí, èrò yìí náà ni òun ni Jésù, òun ní ohun yìí, gbogbo ohun aráyé ni ó wá gbà sọ lórí igi àgbélébú pé n tí ń jà lọ́kàn gbogbo wa nìyẹn, n tí ó wà ní ọkàn gbogbo ènìyàn nìyẹn, bí ẹni wípé Ọlọ́run ti kọ ènìyàn sílẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kì í kọ àwọn tirẹ̀ sílẹ̀. Mo sọ fún yín nínú ìwé Psalm 94 lọ́sẹ̀ tó kọjá, the book of Psalm 94, let's quickly check that. Nínú ìwé Psalm 94 verse 14, mo ní Ọlọ́run kì í kọ àwọn tirẹ̀ sílẹ̀, àwọn tí ó bá dúró tì í. Psalm 94 verse 14, mo nítorí pé Bíbélì sọ pé nítorí pé Olúwa kì yóò ṣá àwọn ènìyàn rẹ̀ tì, bẹ́ẹ̀ ni kì yóò kọ àwọn ènìyàn ìní rẹ̀ sílẹ̀. For the Lord will not cast off his people, neither will he forsake his inheritance. Ọlọ́run kì í kọ àwọn ènìyàn tiẹ̀ sílẹ̀. Òun ni Jésù fi ń sọ̀rọ̀. Bí ò bá yé eyín, kìí ṣe wípé Jésù ò lágbára láti reduce pain ẹ̀ lórí igi. Bíbẹ̀ kúkú mọ̀ pé alágbára ni, bíbẹ̀ kú mọ̀ pé ó lè gbára rẹ̀, bíbẹ̀ kú mọ̀ pé gbogbo nǹkan fi ṣe ẹ̀gẹ̀ bá dùn, ṣùgbọ́n ó jọ̀wọ́ ara rẹ̀, ó gbé àgọ́ ènìyàn wọ̀ láti ní ìrora gẹ́gẹ́ bí ènìyàn ti ní ìrora, láti lè ní ìpòǹgbẹ bí ènìyàn náà ti ní ìpòǹgbẹ. Gbogbo èrò ọkàn ènìyàn, bí ẹni wípé Ọlọ́run ṣá wọn tì, bí ẹni pé Ọlọ́run gbàgbé wọn, bí ẹni pé Ọlọ́run kọ̀ wọ́n sílẹ̀, ni ó fi ń gbóhùn gbogbo ènìyàn sọ̀rọ̀ ní àyín pé a rí àmọ́ ìrora yín o gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run yìí ó fún wa ní àjíǹde, ó fún wa ní ìrètí tí ó lógo, ìrètí tó lógo fún àwọn aṣẹ́gun. Àyànfẹ́, ẹ jẹ́ àwọn ìwé Daniel láti mọ́ rẹ̀ wá sí ìdánudúró. Bí a bá lórí ọ̀fẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n gbé lọ sínú ìwé Psalm 22. Á wà tú pẹrẹpẹrẹ ìgbé ayé Jésù pé ó jẹ́ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu àwọn wòlíì wá, gbogbo àti ìjìyà àti ikú àti àjíǹde rẹ̀ àti ìgòkèrè ọ̀run rẹ̀, gbogbo rẹ̀ ni ó wà ní ìbámu pẹ̀lú àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu àwọn wòlíì wá. Ṣùgbọ́n mo bá yín sọ̀rọ̀ wípé àjíǹde pé ó jẹ́ ìrètí ológo fún àwọn aṣẹ́gun. Àjíǹde jẹ́ ìrètí ológo fún àwọn aṣẹ́gun. Ìwé Daniel orí 12, the book of Daniel chapter 12, let's quickly read 1 to 3 and then we will round it up for today. The book of Daniel chapter 12, 1 to 3. Ó ní ní àkókò náà ní Míkẹ́lì balógun láàánì tí yóò gbèjà àwọn ọmọ àwọn ènìyàn rẹ̀ yóò dìde. Àkókò wàhálà yóò sì wà, irú èyí tí kò tíì sí rí láti ìgbà tí orílẹ̀-èdè ti wà títí fi di ìgbà àkókò yìí. Àti ní ìgbà àkókò náà ni a gba àwọn ènìyàn rẹ̀ là, àní gbogbo àwọn tí a ti kọ orúkọ wọn sínú ìwé. Ní ẹsẹ̀ kejì, àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun. Àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn bí ìmọ́lẹ̀ òfurufú, àwọn tí ó sì ń yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo yóò sì máa tàn bí ìràwọ̀ láé àti láéláé. Mo wí fún yín wípé àjíǹde pé ó jẹ́ ìrètí ológo fún àwọn aṣẹ́gun. Ẹ wo ẹsẹ̀ kejì, àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí. Gbogbo àwọn ènìyàn tẹ́ rò wípé wọ́n ti sùn, àwọn tó ti kú, ẹ̀rí pé bẹ́ẹ̀ lè sọ wípé àwọn tí ó sùn ni, kò pé wọ́n kú, torí pé ó mọ̀ wípé a ó jí wọn dìde. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé àjíǹde méjì ló wà. Ẹ máa gbọ́, àjíǹde àkọ́kọ́ rẹ̀, ó ní àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun. Àwọn tó wà ní erùpẹ̀ ilẹ̀ yìí ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun, àjíǹde àkọ́kọ́ nù, àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun, àjíǹde ẹlẹ́ẹ̀kejì nu. Níbo ni ìwọ jíǹde sí? Èwo ni àjíǹde tirẹ̀? Ṣé sínú ìyè àìnípẹ̀kun ni àbí sínú ẹ̀gàn àti ìtìjú àìnípẹ̀kun? Ṣé sínú ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun? Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ kẹta, ó ní àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn bí ìmọ́lẹ̀ òfurufú. Iye àwọn tí ó ní ìmọ́lẹ̀ Kristi Jésù, iye àwọn tí wọ́n ní ìyè nínú, tí wọ́n jí sínú àjíǹde ìyè àìnípẹ̀kun, wọ́n máa tàn bí oòrùn, wọ́n máa mọ́lẹ̀, wọ́n máa tẹ̀síwájú. Àyànfẹ́, nínú ibo ni ìwọ jíǹde sí? The glorious hope for the overcomers, òun náà ni àjíǹde Jésù Kristi Olúwa jẹ́. Àláfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àláfíà Kristi Jésù kó mọ bá ọ gbé. Jóòbù wípé èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè. Èmi ó dájú pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Àlẹ́ mi mọ̀ dájú pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Bí o bá ṣe tán láti ní olùdáǹdè yìí, láti ní ìyè àìnípẹ̀kun yìí, Kí ìwọ pẹ̀lú ó lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Fọwọ́ rẹ sókan àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti gbọ́rọ̀ rẹ lákòókò yìí, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọ orúkọ mi sínú ìwé ìyè, mú mi délé ní ìkẹyìn ọjọ́, jí mi dìde, jẹ́ kí n ní ìpín àti ipa nínú àjíǹde sí ìyè àìnípẹ̀kun. Jẹ́ kí n jíǹde sínú ìyè àìnípẹ̀kun, má jẹ́ n jíǹde sínú ẹ̀gàn àti ìtìjú. Jẹ́ kí èmi pẹ̀lú ó máa tàn, jẹ́ kí n máa ràn bí oòrùn. Ọlọ́run ràn mí lọ́wọ́, mú mi délé sinmi ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Bí o bá ládùúgbò àyẹn gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ni wípé Jésù Olúwa tìkára rẹ̀ kó gbọ́kàn rẹ là, kí ó sọ ọkàn rẹ di mímọ́, kí ó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀, kí ó ràn ọ́ lọ́wọ́, kí o sì nípa àti ìpín nínú àjíǹde sí ìyè àìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Bàbá lóhunkóhun láti béèrè lọ́wọ́ mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú mú mọ́wòrán yín náà ni kí ẹ pè, á sì dá yín lóhùn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àtàjọ mú ètò tòní wá, adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan Television Yorùbá àti gbogbo àwọn aláṣẹ abẹ, gbogbo àwọn òṣìṣẹ́ tí a jọ mú ètò tòní wá, àti àwọn àlejò wa, àti ẹ̀yin náà tí ẹ máa ń wò wá nínú ilé, tí ẹ sì máa ń pè wá, tí ẹ sì máa ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí. Gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ́rìí ságbára Ọlọ́run lórí bẹ́ẹ̀ ṣe ń wojú Ọlọ́run, tí mo sì sọ fún yín pé lọ́dún yìí pé kẹ́ lọ rèé kọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ti mú ẹ̀rí wá, a sì ti ń retí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí náà. Gbogbo ẹ̀yin tí ẹ tó sì kù fún la gbàdúrà wípé kí Ọlọ́run kí ó dá gbogbo yín lóhùn títí di ọjọ́ mẹ́jọ tí a tún lórí ọ̀fẹ́ láti mọ wá sórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Bí Jésù Olúwa ọba tí ì dé ni o. Orúkọ mi ò yí padà, Benjamin ló wá wà lẹ́yìn mi, ọmọ Akínyẹyẹ ló kọ tèmi jẹ́, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí bẹ́ẹ̀ ní Olúwa Akínyẹyẹ. Títí dìgbà náà, mo kó sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gba ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú ọmọ, ẹ gba ọmọ rere tiyín, ẹ̀rí kó tẹ̀lé. Nígbà tí ó bá fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, kẹ́ fò fáyọ̀, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín.